Ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn sọ pé ẹjọ́ tí wọ́n dá ní ìsàlẹ̀, wọ́n da ẹjọ́ yẹn nù, pé ẹjọ́ yẹn kò sí àrídájú wípé àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn pé wọ́n jẹ̀bi ẹ̀sùn, kò sí àrídájú pé àwọn ni ó jí ọmọ gbé, kò sí àrídájú wípé wọ́n tiẹ̀ mọ̀ sí bí ọmọ ṣe sọnù. Ìdí nìyí tí ilé ẹjọ́ fi tú wọn sílẹ̀, pé wọ́n sì sọ pé gbogbo ẹjọ́ tí wọ́n dá ní ìsàlẹ̀ pé kí wọ́n dànù. Ó ti wà lákọọ́lẹ̀ pé wòlíì wọn, pásítọ̀ wọn àti àwọn ọmọ ìjọ wọn yóò la ìdojúkọ yìí kọjá.
Otasansan Radio and TV.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube. Yes.
Eléyìí tí a mú wá báyìí, ó ní ti ọ̀rọ̀ Prophet Babátúndé tí ó ní ilé ìjọsìn Sọtítóbirẹ̀ tó wà nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Ọmọ kékeré kan di àwátì nílé ìjọsìn rẹ̀. Prophet Pastor Sọtítóbirẹ̀ ní ilé-ẹjọ́ gíga tó wà nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo ti kọ́kọ́ dájọ́ ẹ̀wọ̀n gbére fún gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó jí ọmọ gbé, ìyẹn ní ọdún 2020. Lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ gíga ti ìlú Àkúrẹ́, ó ní Prophet Sọtítóbirẹ̀ pé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ìdájọ́ ilé-ẹjọ́ gíga ti High Court tó wà nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Láti ìgbà tí wọ́n ti fi ẹ̀sùn kan Prophet Pastor Sọtítóbirẹ̀, ó ní ìgbẹ́jọ́ tí ń lọ ní ilé-ẹjọ́ High Court tó wà nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo, tí wọ́n sì dájọ́ ẹ̀wọ̀n gbére fún un ní ọdún 2020. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2021, ó ní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo dá ẹjọ́ fún Pásítọ̀ Sọtítóbirẹ̀ wípé kò mọwọ́ kò mẹsẹ̀ nínú ẹ̀sùn ìjọmọgbé tí wọ́n fi kàn án nígbà náà. Adájọ́ náà ó ní àwọn ẹ̀rí tí wọ́n fi dájọ́ ẹ̀wọ̀n gbére fún Pásítọ̀ Sọtítóbirẹ̀ kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá o, àti wípé Pásítọ̀ Sọtítóbirẹ̀ kò mọwọ́ kò mẹsẹ̀ nínú ẹ̀sùn tí wọ́n fi kàn náà. Lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn, ó ní agbẹjọ́rò Pásítọ̀ Sọtítóbirẹ̀ bá àwọn oníròyìn sọ̀rọ̀.
Orúkọ mi ni Akínyẹmí Ọmọwáre, agbẹjọ́rò fún àwọn tí wọ́n fẹ̀sùn kàn.
Kí lẹ lè sọ nípa ìgbẹ́jọ́ yìí ni?
Yes, ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn sọ pé ẹjọ́ tí wọ́n dá ní ìsàlẹ̀, wọ́n da ẹjọ́ yẹn nù, pé ẹjọ́ yẹn kò sí àrídájú wípé àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn pé wọ́n jẹ̀bi ẹ̀sùn, kò sí àrídájú pé àwọn ni ó jí ọmọ gbé, kò sí àrídájú wípé wọ́n tiẹ̀ mọ̀ sí bí ọmọ ṣe sọnù. Ìdí nìyí tí ilé ẹjọ́ fi tú wọn sílẹ̀, pé wọ́n sì sọ pé gbogbo ẹjọ́ tí wọ́n dá ní ìsàlẹ̀ pé kí wọ́n dànù. Ó ti wà lákọọ́lẹ̀ pé wòlíì wọn, pásítọ̀ wọn àti àwọn ọmọ ìjọ wọn yóò la ìdojúkọ yìí kọjá. Wọ́n ti kúrò ní ilẹ̀ Íjíbítì báyìí, wọ́n ti dé ilẹ̀ Kénáánì, kí wọ́n yọ̀ ní ìwọ̀nba. Wọ́n má.
Àwọn mẹ́fà ó ní wọ́n fi ẹ̀sùn kàn pẹ̀lú Pásítọ̀ Prophet Sọtítóbirẹ̀ nígbà náà lọ́hùn-ún. Àtúnwá gbọ́ wípé ẹnìkan ni wọ́n tú sílẹ̀ pẹ̀lú Pásítọ̀ Sọtítóbirẹ̀ nínú àwọn mẹ́fà tí wọ́n jọ pè lẹ́jọ́ náà, tí wọ́n jọ dá ẹjọ́ ẹ̀wọ̀n fún nígbà náà lọ́hùn-ún, wípé kó máa lọlé láyọ̀ àti àlàáfíà ní ọjọ́ Ẹtì yìí bákan náà. Ẹ gbọ́, níbo ni báwo ni tàwọn márùn-ún yòókù ṣe jẹ́? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tí ilé-ẹjọ́ kò fi dá àwọn márùn-ún míì sílẹ̀ wípé kán máa lọ láyọ̀ àti àlàáfíà, tó fi wá jẹ́ pé Prophet Pastor Sọtítóbirẹ̀ àti ẹnìkan ṣoṣo òní wọ́n òní ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn dá láre wípé kí wọ́n máa lọlé láyọ̀ àti àlàáfíà, wípé wọn ò mọwọ́ wọn ò mẹsẹ̀ nínú ẹjọ́ náà?
Nínú àwọn tíṣà, ìkan nínú wọn, Egúnjọbí Motúnráyọ̀, wọ́n gbọ́ ẹjọ́ tiẹ̀ náà lénìí. Wọ́n ilé ẹjọ́ Kòtẹ́milọ́rùn sọ kò jẹ̀bi ẹ̀sùn. Ẹjọ́ tí wọ́n dá ní ìsàlẹ̀, wọ́n ti sọ pé kí wọ́n dànù. Ẹjọ́ tí wọ́n dá níbí ni pé kò jẹ̀bi ẹ̀sùn, kò mọ̀ sí ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n sì ti tú sílẹ̀.
Nígbà tí àwọn Oníròyìn wá ń fi ọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ agbẹjọ́rò ìjọba, ìyẹn lọ́ọ̀yà Charles Títílóyè SAN, wípé báwo ni àti pé kí ni ó rí sí ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn yìí tí wọ́n dá Prophet Pastor Sọtítóbirẹ̀ sílẹ̀ wípé kò mọ́wọ́ kò mẹsẹ̀. Agbẹjọ́rò ìjọba Charles Títílóyè SAN wá sọ wípé lẹ́yìn tí àwọn bá ṣe àgbéyẹ̀wò ìwé ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn yìí ni àwọn tó máa mọ ìgbésẹ̀ tó bá kàn ó, àti pé àwọn kò lè sọ nǹkan kan lórí ìdájọ́ náà báyìí. Ẹ gbọ́, kí ni ẹ rí sí ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn yìí lórí ọ̀rọ̀ Pásítọ̀ Babátúndé Sọtítóbirẹ̀? Ṣé ilé-ẹjọ́ gíga tó kọ́kọ́ dá ẹjọ́ fún Prophet Pastor Sọtítóbirẹ̀ yìí pé kó máa lọ sí ẹ̀wọ̀n gbére, ó ní ó kù díẹ̀ káàtó ni, àbí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wá padà dá ẹjọ́ wípé Prophet Pastor Babátúndé Sọtítóbirẹ̀ kò mọwọ́ kò mẹsẹ̀ nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án? Ẹ̀yin náà ẹ fi èrò tiyín ránṣẹ́, ẹ sọ tiyín, ẹ sọ ìwòye tiyín. Ẹ má gbàgbé láti subscribe sí ìkànnì Otasansan TV lórí YouTube kẹ́ ẹ lè máa mọ bó bá ṣe ń lọ.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.